Mínísítà ọ̀rọ̀ òfurufú lórílẹ̀‐èdè yìí tẹ́lẹ̀, tó tún jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn ọmọ bíbí ìlú Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyún Olóyè Fẹ́mi Fani-Káyọ̀dé, tó jẹ́ ògúnnágbòǹgbò nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC báyìí, ó mà ti sọ̀rọ̀ lórí àbẹ̀wò tí gbajúgbajà pásítọ̀ ní tó jẹ́ alákòóso ìjọ tó tóbi jù ní gbogbo Nàìjíríà, ìyẹn ìjọ The Redeemed Christian Church of God, Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè là ń sọ o. Ìyẹn àbẹ̀wò tí bàbá tó ṣe sí gómìnà ìpínlẹ̀ Kaduna, ìyẹn gómìnà Uba Sani. Ẹ rántí wípé nínú ọ̀sẹ̀ tá a wà yìí ni gómìnà ní Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè ó máa ṣàbẹ̀wò sí ìpínlẹ̀ Kaduna ní ìgbáradì fún ètò ìsọjí àti ètò àdúrà tó fẹ́ ṣe ní ìlú Kaduna, èyí tí wọ́n pè ní Light of Kaduna. Àsìkò tí Pásítọ̀ Enoch Adéjàre, ọmọ bíbí ìlú Fẹ̀wàrà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tó ṣàbẹ̀wò sí ìlú Kaduna, inú máa ṣe fẹsẹ̀ kan ti ẹ̀ńlẹ́ńbẹ̀ ń wò sí gómìnà Uba Sani ti ìpínlẹ̀ Kaduna. Ṣé àwọn àgbà ló ti ní a kì í kọjá lójúde ọba kámákọba? Èyí ni Pásítọ̀ Adébóyè tó tẹ̀lé, tó sì lọ kí gómìnà Uba Sani àti láti tó gbàdúrà fún ọkùnrin náà pẹ̀lú ìjọba rẹ̀. Gbàrà tí fọ́tò àbẹ̀wò Pásítọ̀ Adébóyè sí gómìnà Uba Sani àti ìpínlẹ̀ Kaduna ti jáde, kódà tó jẹ́ wípé wọ́n tún gbé ẹ̀bùn fún ọkùnrin náà, ìyún gómìnà Uba Sani, ìní Fani Káyọ̀dé mà ti sọ̀rọ̀. Ó ní ìgbésẹ̀ ńlá ìní Pásítọ̀ Adébóyè àti gómìnà Uba Sani gbé. Ó ní láti ọ̀pọ̀lọpọ̀ ọdún, gbogbo àwọn Kìrìsìtẹ́nì tó wá láti gbogbo àwọn tó wá láti apá gúúsù Kaduna, ìyún Southern Kaduna, tó jẹ́ wípé wọ́n máa ń fìyà jẹ wọ́n, wọ́n máa ń pa wọ́n nípakúpa. Wọ́n ní kò sí gómìnà ìpínlẹ̀ Kaduna kan tó dìde sí ọ̀rọ̀ wọn tàbí láti wá àlàáfíà láàrin àwọn mùsùlùmí àtàwọn Kìrìsìtẹ́nì ibẹ̀. Ṣùgbọ́n tó ní fún ìgbà àkọ́kọ́, gómìnà Sani Uba yìí ni ló gbé ìgbésẹ̀ eléyìí, tó sì ní pẹ̀lú àbẹ̀wò tó jẹ́ kí Pásítọ̀ Adébóyè wá ṣe sí agbègbè náà, ó ní yóò mú ìyípadà ńlá bá ètò ààbò ìpínlẹ̀ apá gúúsù ìpínlẹ̀ Kaduna, Southern Kaduna, àti gbogbo Kaduna lápapọ̀.